Ayé wa tòrò, ayé wa tòrò.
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 Ayé wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí ire ni.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi tó
Níkànnì Kaftan Television.
Kí cholesterol pọ̀ nínú ẹ̀jẹ̀, cancer, Jẹjẹrẹ.
Pín sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wò ó.
Ó máa jẹ́ kí ara gba ìwòsàn, àgàgà àwọn tí wọ́n máa ń tí wọ́n ń ṣe sport yẹn.
Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé sọkún.
Àti máa dín nǹkan ìpalára ni.
Ká má wá kí sàkẹ́yìn
Àti dín nǹkan, nǹkan dídé, ìpalára ni.
Ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò, ayé wa tòrò, ayé wa tòrò.
A dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tó fún wa lórí ọ̀fẹ́ àtàǹfààní láti wà lórí ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ìdí tí mo fi ń fi gbogbo ògo fún orúkọ Ẹlẹ́dàá tí ń bẹ lóde ọ̀run ni pé nígbà tí mò ń kábànà ètò yìí wọlé lọ́sẹ̀ tó kọjá, tí mò ń dágbére fún gbogbo ọkàn tí ń wòran ètò yìí lóde àgbàláyé, mò ń wí ńgbà náà pé bí ọba òkè bá fẹ́, àtèmi àti gbogbo ará ilé látúnjọ pàdé lórí ètò lónìí. Ẹ sì wá wò ó, ó ti yọ̀ǹda oore ọ̀fẹ́ àtàǹfààní ńlá fún wa ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lónìí o. Gbogbo ògo ni fún orúkọ rẹ̀ láàfin rẹ̀ tí ń bẹ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn ìlú níbi gbogbo tí ẹ ti ń láǹfààní àti máa wòran ètò yìí, òkè yín, ẹ kú déédéé wòyí o. Àkókò tí ẹ bá láǹfààní àti máa wòran ètò yìí, bóyá àṣálẹ́ lẹ wà níbi tọ̀dọ̀ yín lọ́hùn, bóyá òwúrọ̀ kùtù ni, bóyá ọ̀sán ni, àbí lóru àjẹ́, ó sì lè jẹ́ ìyálẹ̀ta, níbikíbi tí ẹ ti ń wo ìran ètò yìí káàkiri abẹ́ ọ̀run, ẹ kú déédéé wòyí o. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa kò kú ní bàjẹ́ lọ́la Elédùmarè. Ètò ọ̀hún náà ni ó ti gorí atẹ́gùn yìí. Gbogbo ẹ̀yin alára wa, ẹ ké sí àwọn ènìyàn yín, àwọn ará ọ̀rẹ́ ojúlùmọ̀ tí wọn ò tí ì láǹfààní àti máa wo ètò Ayétòrò yẹ, ké sí wọn kí wọ́n yí tẹlifíṣàn wọn sí Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Torí abala lóní pelepele níbẹ̀ lórí ètò yìí. Abala àkọ́kọ́ ẹni abala ìlera wa tí a ti ń gbàlejò àwọn onímọ̀ ṣègùn èbó, àwọn tó mójúlẹ̀jà ètò ìlera alábala àkọ́kọ́, tí a sì máa tibẹ̀ wọnú àwọn abala tó kù lórí ètò. Ní bí ó bá tó bí ọjọ́ díẹ̀ sí àkókò yìí, abala kan yóò gorí ètò yìí níbi tí a ó ti máa dẹ́rìn pa àwọn òṣònú. Bẹ́ẹ̀ ni, níbi tí a ó ti máa dá ẹ̀rín pa àwọn òṣònú. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n ṣe ìkéde kan tí n ò ní gbowó lọ́wọ́ yín. Bí abala bá ti gorí ètò yìí, bàbá ti ń wo abala lọ́wọ́, ẹ má jẹun aláta o, torí ẹ̀rí àrùn tákìtì ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ má jẹ́ ń bá ojú òpó lọlé olóró kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ́ lórúkọ àwọn alọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olóòtú ètò yìí, lórúkọ Fúbàrà Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń ta rèmi sátẹ́gùn tí gbogbo ayé tán fi ń wòran ètò yìí, lórúkọ gbogbo wọn, àwọn bàbá tó di lórí dìgbàrúmúlòdì lọ́hùn ní èmi Cephas Olúwafẹ́mi ọmọ Akérèdọ́lù, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan Àkànní olóhùn yọ̀fín kíyín kú lé o. Èmi làkànní ìkọ́ orí mọ́làfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adẹ́nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbogbo kan sí ètò lónìí, iyọ̀ yóò dùn dáadáa. Ẹ wo, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ rájóná, ẹ tí ń bá padà dé láti òkè lọ́hùn á wọnú ètò dáadáa. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o.
Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò.
Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin alára wa níbi gbogbo tí ẹ ti ń wòran ètò Ayétòrò káàkiri àgbáyé. Ìpolówó ọjà náà ni àgúnmu òwò kẹlẹ̀ gbégún wọ́ tí ẹ fẹ́ kí aráàlú mọ̀, kí làwọn ìfitónilétí pàtàkì tí ẹ fẹ́ fi tó àwọn èèyàn létí lábẹ́ ọ̀run, lábẹ́ òòrùn, níbi gbogbo tí wọ́n ti ń sọ Yorùbá káàkiri àgbàlá ayé ni wọ́n ti máa wo ìpolówó ọjà yín. Ètò yìí kọjá orílẹ̀-èdè Nàìjíríà nìkan, ó ti kọjá lọ sọ́wọ́n orílẹ̀-èdè tó kù káàkiri. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin òní bàjẹ́ o. Ẹ wo nọ́mbà tí ń lọ lójú ìwòran yín yìí, nọ́mbà òun gan ni kẹ́ pè mí sí o. Ẹ má pè báyìí, tí n bá parí ètò tán, ẹ̀yin ẹ pè sórí nọ́mbà òun, á jọ sọ̀rọ̀, á polówó ọjà yín, á fi ṣẹ́ tiwa ẹ níbi tí òtútù tá a wà tá a ti ń làágùn yìí, á fi ṣe wa gbèsè ẹ̀yin lárugẹ. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì máa ń tẹ̀ ń ṣe kiri lábẹ́ ọ̀run. Ẹ̀ ń wá MC, master of ceremony, níbi ìnáwó yín, níbi lẹ́mú bọ̀dẹ̀ tí fẹ́ ṣènáwó ṣó lólẹ́ẹ̀dẹ̀ ní àbí lólẹ́ẹ̀dẹ̀ bòmíì, ẹ pè wá sórí nọ́mbà wọn. Bẹ́ẹ̀ ni àmọ́ àgbo yín dùn, àjọṣepọ̀ ní bàjẹ́ o. Ẹ lè fi nọ́mbà bá mi sọ̀rọ̀ lójú òpó ìtàkùn agbọ̀rọ̀ kàyọ̀ WhatsApp, ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa. Ó dá abala àkọ́kọ́ náà ni akánlù yìí, abala ìlera wa, tí dókítà onímọ̀ ṣègùn èbó tí ó ti ń là wá lóye, dá wa lámọ̀ràn, gbà wá níyànjú, dá wa lẹ́kọ̀ọ́, tọ́ wa sọ́nà, ṣí wa lójú, ṣí wa níyè. Dókítà wa náà ni dókítà gbogbo aráàlú, Dr. Olúbùsáyọ̀ Modúpẹ́, wọ́n ti wà nílé agbára. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ bá ń kí gbogbo ọkàn tí wòran wa lóde àgbáyé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí ní gbogbo àgbáyé, a tún ti dé. Ó dẹ̀ dá mi lójú pé nǹkan tá a máa tún sọ lénìí, nǹkan tó máa ṣe àǹfààní fún gbogbo wa ni.
Ó dé mi náà lójú, ó dá mi lójú gbangba pé n tí ó ṣàǹfààní fún gbogbo wa ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, dókítà wa.
Ẹ ṣé.
Níbo là ń lọ lónìí o, gbogbo ẹ̀yin èèyàn ìlú tá a jọ ń ṣe ètò yìí? A fẹ́ wo àrùn, àwọn àrùn tí ń bá ọkàn jagun. Àrùn ọkàn la fẹ́ wò lónìí. Ṣé heart disease kọ́ làwọn onígẹ̀ẹ́sì máa ń pè báwọn?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, I read book, wọ́n kàwé ní jẹ́ bẹ́ẹ̀ àbí ọ̀dà ẹni mo gbà, ẹni understanding ló mọ́tà. Ẹ̀dà àrùn ọkàn ní dókítà wa fẹ́ tan ìmọ́lẹ̀ sí lónìí. Kí ni ń pè láàrùn ọkàn? Kí ni ń ṣokùnfà rẹ̀? Béèyàn bá ní i lára, bó lè yàn ti ń mọ̀? Ó dà, ǹjẹ́ ó ní ìtọ́jú àbí ó ní ìtọ́jú? Tó bá wá ní ìtọ́jú, kí lọ́nà àbáyọ? Gbogbo rẹ̀ ní dókítà wa yóò bá wa tàn mọ́lẹ̀ sí. Dókítà wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i o.
Ẹ ṣé, olóòtú.
Tá a bá ń sọ nípa àrùn ọkàn, àlàyé mi lẹ́fẹ́ kí gbogbo ọkàn tí ń wòran ètò yìí ó mọ̀ nípa rẹ̀.
Àlàyé tí màá kọ́kọ́ sọ àkọ́kọ́ ni wípé kí ni ọkàn wa tiẹ̀ jẹ́? Ọkàn wa, ọkàn kan la ní.
Ẹyọ kan péré.
Ẹyọ kan ní kíkọ́ bẹ̀ láti ó wà níbi apá òsì wa, níbi àyà yẹn ló wà. Bíi muscle ni. Ọkàn ní the strongest muscle tó wà lára. Láti ìgbà tá a ti wà nínú ìyá wa, níbi ọ̀sẹ̀ 6, ọ̀sẹ̀ 3 nínú oyún ní ọkàn wa ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́.
Ẹ o. Ah. Lọ́sẹ̀
Kì í ṣe ìgbà tá a jáde
tí oyún bá ti pọ́sẹ̀ 3 nínú ikùn.
Ní ọkàn ti ń bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Láti bíi 6, scanning gan á rí. Kò dẹ̀ gbọ́dọ̀ dúró.
Bó ti ń ṣiṣẹ́ òun.
Bó wà nígbà tí a wà nú, tó bá dúró, ọmọ yẹn kú sínú ìyá ẹ̀ nìyẹn. So bá a ṣe dàgbà náà,
Ẹ o.
tó bá ṣíwọ́ iṣẹ́ tí wọ́n tètè jí, onítọ̀hún, mọ́ọ̀gì ni wọ́n á gbé lọ nìyẹn.
Ẹ o. Ẹ o.
Nǹkan tó túmọ̀ sí ni wípé Pẹ̀lú calculation, ẹni tó bá pé 70 years, ọkàn ẹ̀ ti ṣiṣẹ́ fún 2.5 billion times.
Kábíyèsí.
Ọkàn kò gbọ́dọ̀ dúró.
Bílíọ̀nù 2.5.
Bẹ́ẹ̀ni.
2.5 billion times.
Bẹ́ẹ̀ni. Nǹkan tó túmọ̀ sí ni wípé ọkàn ó ń ṣiṣẹ́ bí aago.
Bí aago.
Ìbọn aago tiẹ̀ máa ń kọ́ tó tí bátìrì bá
tó bá daṣẹ́ lẹ̀.
Aago náà kò ní ṣiṣẹ́ mọ́ àfi tá a bá fi lọ.
bátìrì míì sí.
Nǹkan tó wá túmọ̀ sí ni wípé ọkàn wa kì í ṣe nǹkan tá a gbọ́dọ̀ fi tàfàlà. Tí àìsàn bá kọlù ú, á jẹ́ ó ṣíwọ́, á rí bí bátìrì tí iṣẹ́ ẹ̀ tí ẹ̀ Á jẹ́ kí ọkàn parí iṣẹ́ ní àsìkò tí ó yẹ kó parí iṣẹ́.
tíṣẹ́ parí.
Àwọn àìsàn tó lè bá ọkàn pọ̀ gan-an. Àwọn kan wà tó jẹ́ pé ó wọ́pọ̀ ní àyíká wa. Ìkíní tó wọ́pọ̀ jù ní eléyìí tá à ń pè ní hypertension.
Ẹ̀jẹ̀ ríru.
Ìfúnpá gíga.
Ìfúnpá gíga.
Ìkíní nìyẹn. Ìkejì, ìkan wà tó ń pè ní heart failure.
Kọ́kàn kàn dé daṣẹ́ lẹ̀.
Ẹ kì í ṣe pé ó daṣẹ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ń fail. Tán bá ní ọkàn ń fail, nǹkan tó túmọ̀ sí pé iṣẹ́ tó yẹ kó ṣe kò ṣe déédéé mọ́.
Páìpù fapò. Ẹ o.
Iṣẹ́ wo lọkàn tiẹ̀ ń ṣe? Ọkàn, mo ní muscle ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó ń pump ẹ̀jẹ̀ ni. Ó ń pump ẹ̀jẹ̀ ni. Ó ń pump ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ tá pump lá lọ gbogbo ara wa. Tó tí ò bá pump ẹ̀jẹ̀ lọ ọpọlọ, tí ẹ̀jẹ̀ ò bá sí dé ọpọlọ, oúnjẹ tí ọpọlọ ń jẹ tá a mọ̀ sí glucose kò lè débẹ̀. Oxygen tó fi ń mí, tí ẹ̀jẹ̀ ò bá débẹ̀ náà, so onítàn àkọsẹ́ náà kò ní mọ́ra mọ́. So tí ọkàn bá ti pump ẹ̀jẹ̀ bó ṣe yẹ kó pump, Ni wọ́n ń pè ní heart failure.
Wọn náà ń pè ní heart failure.
Ìkan wà tí wọ́n pè ní heart attack, heart attack, heart attack.
Olùkíáyà.
Nǹkan tí yẹn túmọ̀ sí ni wípé ẹ̀jẹ̀ kò dé apá kan ọkàn. Bẹ́ẹ̀ jẹ́ bó ṣe ń pọ́ǹpù ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ náà tún wọlé padà, bẹ́ẹ̀ ni pé ó ń yí ni, ó ń yí ni. So tí ẹ̀jẹ̀ ò bá dé apá kan ọkàn, ibi tí ẹ̀jẹ̀ ò bá dé, ibẹ̀ yẹn máa kú ni ní gbogbo ara. Lọ́jọ́ kan, mi ò mọ̀, èmi àtèèyàn tá à ń sọ̀rọ̀, tá a sọ̀rọ̀ pa ejò kó ṣọ̀yàn.
Ẹ wò. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Téèyàn yẹn wá ní òun so.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ah, wọ́n á ní ẹ̀ kò sí àǹfààní tí síso.
Sísọ okùn mọ́ ibi tẹ́jú òbù sàn.
Torí nǹkan tó jẹ́ ṣe pàtẹ́yàn bá lọ sójú,
Ẹ o.
tí ẹ̀jẹ̀ ò bá dé ìsàlẹ̀ yẹn mọ́, gbogbo ibẹ̀ lè kú.
Ẹ o. Ẹ̀ẹ́. Àtinú ọkàn lẹ̀jẹ̀ sì ti ń wá.
Bọ̀ ìgbà tẹ́ ẹ ti só, tí ò lè kọjá síbòmíì, tí ò lè kọjá sí bó jẹ́ ibi lèèyàn so ni, tí ẹ̀jẹ̀ ò tó bá sójú, tí ẹ̀jẹ̀ ò débí mọ́, gbogbo ibi á kú.
Ẹ o. Ẹ o. Ẹ o.
So nǹkan tó ń jẹ́ heart attack ni. Then ọkàn wa náà, mo ní muscle ni.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ṣé gbogbo àwọn muscle yẹn náà lè láìsàn?
Gbogbo mọ́sù tí ń bẹ lágọ̀ọ́ ara.
Ó lè ní ọkàn.
Òkè tí ń bẹ lọ́kàn.
Tí ọkàn yẹn ó lè ní àìsàn. Ìyẹn la máa ń pè ní cardiomyopathy.
Cardiomyopathy.
Ìyẹn tiẹ̀ pé oríṣiríṣi. Ìkan wà Ó kàn lè tóbi fàǹfà, ó kàn tóbi ju, wọ́n ń pè ní dilated cardiomyopathy. Ìkan wà tó jẹ́ pé nǹkan lè lọ máa bọ́ sí ara ẹ̀, tá à ń pè ní restrictive cardiomyopathy. Nǹkan tó yẹ kó lè, ìgbà tó bá ń pump, tó yẹ kó lè ṣe bí eléyìí, kò ní lè ṣe bẹ́ẹ̀ mọ́ torí nǹkan ti ṣe mọ́lé.
Ẹ o.
Ìgbà tí ó ti ṣe mọ́lé yẹn, iṣẹ́ náà ò ní pé.
Òun lè pọ́ǹpù ẹ̀jẹ̀ dáadáa.
Kò lè pump ẹ̀jẹ̀ dáadáa. Àwọn àìsàn tó wọ́pọ̀ tó ń ṣe ọkàn ni.
Ah, gbogbo ẹ̀yin èèyàn lù ú tí láǹfààní àti máa wòran ètò yìí, àlàyé ọ̀rọ̀ láti ń gbọ́ lẹ́nu dókítà wa yìí o. Kí làwọn ìbéèrè tí ń bẹ lọ́kàn yín lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń gbọ́ àlàyé yìí? Ẹ wo nọ́mbà tí ó wà lójú ìwòran yín yìí, nọ́mbà ọ̀hún gan-an ní kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí. Ẹ má pè mí. Bẹ́ẹ̀ tí ń pè, bí ètò yìí ti bẹ̀rẹ̀ rẹ tí ń pè, ẹ rí pé n ò gbé ẹ ní bínú ni ìdálò níṣèlú bí ètò yìí ti rí nù. Ẹ mọ̀ pé àwọn ètò kan wà tó jẹ́ pé a ti máa ń gbà pè ní tààràtààrà. Èyí àtẹ̀jíṣẹ́ nìkan ni. Nọ́mbà tẹ́ ń pè ń gan ní kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. Ẹ o, bí ẹni ohunkóhun tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ dókítà wa, àwọn òrè àtẹ̀jíṣẹ́ yín á sì kà á. Àwọn àtẹ̀jíṣẹ́ tó wọlé ń ó kà á lónìí lórí ètò yìí. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o. Bẹ́ẹ̀ bá fẹ́ wá wo àwọn kókó tá ti pẹ̀kẹ́lù lábala ìlera wa yìí tí ó ṣàǹfààní fágọ̀ ara kálukú wa nínú ilé, bóyá nígbà tí à ń ṣe kókó òun ẹ̀yin ò láǹfààní àti wò ó, àǹfààní ti wà o. Ẹ lọ sórí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé Kaftan TV Yorùbá, ẹ kàn tẹ Ayétòrò Kaftan TV Yorùbá, bó sì jẹ́ Ayétòrò Kaftan TV, gbogbo àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù lónírúurú fún ìlera wa tí yóò ṣe wá láǹfààní, ẹlẹ́ láǹfààní àti wò ó lójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ò ẹ kọjá síbẹ̀. Kódà gan bẹ́ẹ̀ bá wò tán, ẹ like rẹ̀, ẹ share fídíò òun, bẹ́ẹ̀ ni ẹ subscribe o, ẹ share fídíò òun pẹ̀lú àwọn èèyàn yín káwọn pẹ̀lú kan lè jẹ àǹfààní ọ̀hún. Bẹ́ẹ̀ ni ìwọ lolùṣọ́àgùntàn ẹnì kejì rẹ o. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Dókítà wa, kò látẹ̀ nǹkan.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n mú báyìí. Wọ́n máa ń sọ yí pé àwọn ọkàn kan pé ó ń ṣàárẹ̀ débi tí ọkàn yóò wà tóbi. Wọ́n ní ọkàn ń tọ̀ ń tóbi jù, tí wọ́n wí pé wọ́n ó ṣe iṣẹ́ abẹ. Kí lẹ rò pé ó máa ń fà á kí ọkàn ó tóbi ju bó ti yẹ lọ?
Ìyẹn là ń pè ní cardiomegaly.
Cardiomegaly. Àwọn Gẹ̀ẹ́sì ńláńlá yìí gan-an.
Bí ọkàn bá Tí ọkàn bá tóbi.
Tó bá tóbi.
Wọn tiẹ̀ ní wọ́n máa ṣiṣẹ́ abẹ fún. Irú téèyàn bá ní ìfúnpá gíga,
Ẹ o.
á ní cardiomegaly. Téèyàn bá ní dilated cardiomyopathy, á ní cardiomegaly.
Ọkàn wọn tóbi.
Á tóbi. Tó bá dẹ̀ ti ń tóbi yẹn, ó wà ní nǹkan tíṣẹ́ ò ní fi pé tá a da pé heart á bẹ̀rẹ̀ sí fail. So tí ó bá tóbi, oògùn náà ni wọ́n máa ń lò. Wọn ò lè ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí rẹ́ ara ọkàn. Oògùn ni wọ́n á lò àti máa ṣètọ́jú ẹ̀.
Tó bá tóbi jù, wọ́n lóògùn, yóò sì lọ́ọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Á bẹ̀rẹ̀ sí Lẹ́yìn nǹkan tó ṣe pàtàkì, iṣẹ́ tí ò rí ṣe dáadáa, á bẹ̀rẹ̀ sí lè ṣe.
Kéré padà. O.
Ìyẹn gan ló ṣe pàtàkì. Tó o bá ya fọ́tò tá à ń pè ní chest X-ray, àbí kó o ṣe ECG, àbí eléyìí tá à ń pè ní echo, kò sí bó ṣe lè mọ̀ pọ́kàn tóbi. Bọ́ nǹkan tá tìyàn àti lóò fẹ́ ṣe ni pé ìgbà tó bẹ̀ sí rí àmì pé ó rí àbọ̀kàn òun ò ṣe bó ṣe yẹ kó ṣe mọ́, lára àwọn àyẹ̀wò tá à ní kó ṣe lára fi hàn pé ah, ọkàn arákùnrin àbí ọkàn arábìnrin ó tóbi.
Ó ti ní ṣòro. Ó dájẹ́ ń béèrè báyìí, bí ọkàn èèyàn bá níṣòro tó lárùn, kí làwọn àpẹẹrẹ tó máa mú jáde?
Bẹ́ẹ̀ni.
Mo ti dárúkọ oríṣiríṣi àìsàn tí ó tó lè jẹ́ àìsàn ọkàn.
Bẹ́ẹ̀ ni.
Tó àwọn àmì tó lè mú jáde, ó lè wá láti ibẹ̀ yẹn. Tí àyà bá dédé dùn yàn báyìí, central chest pain tó dùn yàn gan-an, tí èèyàn bẹ̀rẹ̀ sí làágùn lákọlákọ, ó lè jẹ́ heart attack ni. Bẹ́ẹ̀ ni. Tí èèyàn rìn díẹ̀ láti ibi tí mo wà sí ẹnu ọ̀nà, tó ti mí gúlegúle bí ẹni tó gun orí òkè, tẹ́sẹ̀ wú, tí mímí ṣòro, tó bá tún ní òun sùn, tí mímí yẹn wá tún wá le ju ti tẹ́lẹ̀, tó máa ní láti jí lóru tábẹ̀ sí mí ẹlẹ́ẹ̀lẹ́, tá ń pè ní orthopnea àti paroxysmal nocturnal dyspnea.
Ẹ o.
Ó ń túmọ̀ sí pé ọkàn yẹn ó ti ń rẹ̀, tá ń pè ní heart failure. Àìróorun sùn.
Àìrí oorun sùn.
Àìróorun sùn ó lè jẹ́ àmì tó máa jẹyọ ní ìfúnpá gíga. Orí fífọ́ ó lè jẹ́ àmì tó máa jẹyọ ní ìfúnpá gíga. Ojú kan lè dédé ṣe bàìbàì, ó lè jẹ́ àmì tó máa jẹyọ ní ìfúnpá gíga. Èèyàn tiẹ̀ lè dákú gbọ̀rọ̀gàndàn, ó lè jẹ́ àmì ìfúnpá gíga tó bá lọ sókè jù.
Ọkàn ní gbogbo rẹ̀ sì ń darí sí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, irú àwọn oúnjẹ wo lèèyàn lè jẹ àbí ìgbésí ayé wo lèèyàn lè gbé tó lè ṣàkóbá fún ọkàn rẹ̀?
Ìgbésí ayé yẹn gan ló wá ṣe pàtàkì. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe, Ọlọ́run má jẹ́ ká ní àfi ọwọ́ ara wa ṣera wa ni.
Àmì àṣẹ Èdùmàrè.
Àgbàdúrà ni.
Bẹ́ẹ̀ ni.
Nípa àìsàn ọkàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tó jẹ́ pé a fi ń fi ọwọ́ ara wa ṣera wa. Ìkíní, tá a bá ń jẹ iyọ̀ púpọ̀ jù,
Iyọ̀.
bẹ́ẹ̀ ni, kò dáa fún ọkàn. Tí a bá mu sìgá, bẹ́ẹ̀ ni,
Igbó ńkọ́?
Ìkan náà ni gbogbo wọn. Bẹ́ẹ̀ ni, kò dáa fún ọkàn. Tá a bá mu ọtí púpọ̀ jù, bẹ́ẹ̀ ni, kò dáa fún ọkàn.
Ọtí.
Tí a bá ń ṣe eré ìdárayá, tá a mọ̀ sí exercise,
Ẹ o.
kò dáa.
Ó dáa kéèyàn máa ṣeré ìdárayá.
Bẹ́ẹ̀ ni, tí tá a bá ṣe, kò dáa fún ọkàn. Tí a bá lómi lára púpọ̀ púpọ̀,
Ẹ o.
tóyìnbó pè lọ obesity, kò dáa fún ọkàn wa. Tí a bá ń jẹ èso àti ẹ̀fọ́,
Èso àtẹ̀fọ́.
tá a bá ń jẹ dáadáa, kò dáa fún ọkàn.
Ẹ o.
So, àwọn ìgbésí ayé tá a lè gbé tó lè ṣe àkóbá fún
Fún ọkàn wa nù.
Bẹ́ẹ̀ ni,
Ẹbẹ̀ látòrí iyọ̀ jíjẹ.
bẹ́ẹ̀ ni.
Àṣé bí ẹnu lèèyàn ń jẹyọ̀ sí, bó ló iyọ̀ ẹnu tá a fi ẹnu bó ló ti dọ́kàn, ṣe bí inú ìfun ló ń lọ.
Kò sí, gbogbo oúnjẹ tá a jẹ, nígbà tá a bá máa lò ó, iyán tí bàbá JP tó jẹ lálẹ́ àná, kì í ṣe iyán yẹn lára fẹ́ lò. Ara á gé sí kéékèèké. Tó bá ti wá dé small intestine, á ti da glucose.
Ń lò.
So láti inú small intestine, ó ní ọ̀nà tá a wá gbà tá a wá padà wọ inú ẹ̀jẹ̀. Tó gbogbo nǹkan tá a jẹ, ó ń padà sínú ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ sì rèé, inú ọkàn lẹ̀jẹ̀ ń lọ.
Sòsè.
Kábíyèsí Olódùmarè, kéèyàn sá fún iyọ̀ jíjẹ báyìí lápọ̀jù.
Èèyàn gbọ́dọ̀ jẹ iyọ̀ púpọ̀ jù. Wọ́n bẹ̀rẹ̀ sọ pé oríṣiríṣi iyọ̀ ló wà o.
Ẹ sọ bẹ́ẹ̀.
Iyọ̀ tí wọ́n ti ṣe ní kórókóró, iyọ̀ náà ni.
Ebi àwọn ọmọ gí.
Iyọ̀ ní gbogbo ẹ̀.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí, dókítà wa. Kí ló máa ń fà á tí wọ́n fi sọ pé ọkàn àwọn èèyàn kan lọ́ràá, pé ọ̀rá bá ti dí ọkàn, pípé ọkàn ò ní lè ṣiṣẹ́ dáadáa, pẹ́jọ ò ní lè wọnú ọkàn? Kí làwọn ti ń fà á?
Kì í ṣe ọkàn ní ọ̀rá dí.
Ẹ wò.
Àwọn ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀
Ń wo.
ní ọ̀rá lè dí.
Àwọn ọ̀pá tí ń gbé ẹ̀jẹ̀ ní àgọ́ ara.
Bẹ́ẹ̀ ni. Tá à ń pè mọ̀ sí blood vessels.
Ẹ wò.
Tí ọ̀rá bá pọ̀ nú ẹ̀jẹ̀, tó bá dìgbà kan, á bẹ̀rẹ̀ sí deposit sí ara àwọn blood vessel yẹn.
Tí ọ̀rá bá pọ̀ nú ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni. Á bẹ̀rẹ̀ sí kóra jọ. Oríṣiríṣi ibi ló lè kóra jọ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gan tó ní stroke,
Ń wo.
ó kóra jọ sí àwọn ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ ní ọpọlọ ni. Tó bá dìgbà kan, á dí.
Tí ọ̀rá òun bá ti ń pọ̀ jù.
Tí pipe yẹn bá ti dí, ẹ̀jẹ̀ ò ní lọ
Ẹ o. ibi tó yẹ kó lọ mọ́.
Ní wàhálà dé. Oúnjẹ tá à ń jẹ náà, láì jẹ èso, láì jẹ ẹ̀fọ́, láì ṣeré ìdárayá, àwọn kan náà tó ń fà á kí ọ̀rá pọ̀, tá à ń pè ní hyperlipidemia.
Hyperlipidemia.
Tí ọ̀rá tó pọ̀ nìyẹn inú ẹ̀jẹ̀.
Nínú ẹ̀jẹ̀ nù. Ó dáa, béèyàn bá wá ṣàyẹ̀wò tí wọ́n wá sọ wípé ọkàn mọ̀ tí ń kò yọnu o, ǹjẹ́ ìgbésẹ̀ wà fún ọ̀nà àbáyọ láti tọ́jú ọkàn òun, àbí tọkàn bá ti níṣòro kì í lọ́nà àbáyọ mọ́?
Bí agolo ẹ̀ máa kọ wíìlì. Òótọ́ tó wà ńbẹ̀ ni pé tọkàn bá ní ìyọnu, tá a bá ṣàyẹ̀wò, tá a bá mọ nǹkan tó fà á, a bẹ̀rẹ̀ sí fún onítọ̀hún ní ìtọ́jú. Oògùn wà. Oògùn tá a fún èèyàn tó ní hypertension báyìí, ó yàtọ̀ sí eléyìí tá a fún ẹni tó ní heart attack. Ó yàtọ̀ sí eléyìí tá a fún ẹni tó ní heart failure. So tá a bá ti wá mọ eléyìí tó jẹ́ ń bẹ̀, àwa fún ní oògùn tá a máa lò. Yàtọ̀ sí oògùn tá a lò, gbogbo ìgbé ayé tí mo sọ̀rọ̀ nípa tó ń fa àìsàn fún ọkàn yẹn.
Ẹ o, ká mu sìgá, ká mu tí, ká mu gbó.
Irú èèyàn tó tá a bá ń tọ́jú fún ìfúnpá gíga, a sọ fún pé kó fọtí lẹ̀, kó dín ọtí tó ń mu kù, kó fi sìgá sílẹ̀, kó máa ṣeré ìdárayá. Tó bá lómi lára gan-an, kó dín ìwọ̀n ẹ̀ kù.
Kí mo lùsí wéètì.
Bẹ́ẹ̀ ni, kó dín iyọ̀ tó ń jẹ kù, kó máa jẹ èso àti ẹ̀fọ́ dáadáa.
jíjẹ
Tó a mọ̀ pé gbogbo wọ̀nyí á ran ọkàn lọ́wọ́ pẹ̀lú oògùn tá a tún fún, gbogbo ẹ̀ máa máa ṣiṣẹ́ bá ṣe wá.
Ẹ o. Ó dà, kí ló wá máa ń fà á tí ọkàn tí ó máa ń lù kì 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 kì?
Tí bẹ́ẹ̀ ṣe jókòó, bí mo ṣe jókòó, ọkàn wa ń ṣiṣẹ́, kò yẹ kí n mọ̀. So tí n bá ti mọ̀ pé ọkàn mi ń ṣiṣẹ́, a máa ń pè ní palpitation.
Ẹ o. Ẹ o. Palpitation.
Bẹ́ẹ̀ ni, pé a mú wa àwí àkọ́kọ́ yẹn ṣiṣẹ́. Fún èèyàn míì, ó lè jẹ́ ìfúnpá gíga ló fà á.
Ẹ o.
Nígbà míì, ó lè jẹ́ àwọn àìsàn ọkàn míì ló fà á. Ṣùgbọ́n fún ẹni tí ọkàn ẹ̀ bá ń lù pìpì, Tí ò ṣe naturally, téèyàn bá rí nǹkan ẹ̀rù, ọkàn á lù pìpì.
Bẹ́ẹ̀ ni. Tẹ́rù bá a.
Ah, bàbá dédé rí kìnìún ní Báyìí, ẹ mọ̀ pé bọ́kàn á ṣe lùkùrù tó lú ẹ mọ̀ pé wàhálà dé.
Ah, nínú studio.
Ìyẹn normal response nìyẹn. Ọtẹ́lú ẹ bá sáré tí ò ń sá, a máa mí ẹlẹ́lẹ́, ọkàn á máa lù pèpèpèpè. Ṣùgbọ́n tí òyìn ò bá sí ń bẹ̀, kéèyàn jókòó báyìí, kó máa mọ̀ pọ́kàn òun ń ṣiṣẹ́, ó lè jẹ́ fífa, ó dẹ̀ lè jẹ́ atọ́ka sí àwọn àìsàn míì ní ọkàn ni.
Ẹ wò.
Onítọ̀hún nílò àti rí dókítà. A gbọ́dọ̀ mọ̀ kí ló ń fà á tí ọkàn fi ń lù.
Ó dà, ẹ jẹ́ ń béèrè báyìí, irú ìdárayá wo lèèyàn lè ṣe gẹ́gẹ́ bí eré ìdárayá tí ó lè ran ọkàn, tó lè ṣàǹfààní? Sọ pé fún eré ìdárayá, a máa ń sáré, a máa ń fò, a sì máa ń wẹ̀. Irú èwo gangan lèèyàn lè ṣe?
Eléyìí tí ara ìrìn lásán kí n sọ, oríṣiríṣi eré ìdárayá ló wà, ṣùgbọ́n ìrìn, kí èèyàn rìn fẹ́fẹ́fẹ́fẹ́.
Kó tẹra mọ́ ìrìn.
Bẹ́ẹ̀ ni, kó rìn bíi 30 minutes.
Bí 30 ìṣẹ́jú.
Bẹ́ẹ̀ ni, fún bí ọjọ́ 5 lọ́sẹ̀.
Ẹ o.
Ó ti tó. Èèyàn dẹ̀ nílò àti bọ́ sí stadium àbí kó bẹ̀rẹ̀ sí rìn kiri gbogbo ìlú láyé àwọn ọlọ́kadà wọ̀nyí àbí láyé àwọn kidnapper wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni.
So èèyàn lè ṣe nínú ọgbà ẹ̀, nínú compound ẹ̀, nínú ilé ẹ̀, nínú yàrá, sitting room, èèyàn lè máa rìn lọ.
Kó máa rìnrìn kanjú lójú kan.
Lójú kan. Nǹkan kan náà ni. Pẹ̀lú ibi tí ayé tiẹ̀ ti dé báyìí, ọ̀pọ̀lọpọ̀ fóònù, àwọn tá à ń pè ní Android phone yìí, wọ́n ní àwọn application tó jẹ́ pé wọ́n á tiẹ̀ bá yín ka step tẹ́ ẹ ti rìn, oye gbogbo ẹ̀ oríṣiríṣi.
Ẹ o. Ẹ o. Lójú kan ọ̀hún.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń rìnrìn ọ̀hún. Ẹni tó bá lówó, àwọn kẹ̀kẹ́ kan, àwọn kẹ̀kẹ́ olówó wà téèyàn lè lò nínú ilé.
Ẹ o. Ṣẹṣẹ irú kẹ̀kẹ́ tí Tinubu tó gùn ní olóòwò.
Fọ́tò tá a rí, àwọn olówó lè lò yẹn. Then kẹ̀kẹ́ wíwà, normal kẹ̀kẹ́.
Kéèyàn máa gun kẹ̀kẹ́ kiri.
Èèyàn lè gun kẹ̀kẹ́ ní compound ẹ̀ náà. Ṣùgbọ́n ẹ mọ̀, ní agbègbè wa yìí, ọmọdé nìkan la rò pé ó ń gun kẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àgbàlagbà lè gun kẹ̀kẹ́, exercise ló fi ń ṣe.
Eré ìdárayá tó dáa nù.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, dókítà.
Ẹni tó lè ijó gan, eré ìdárayá ni. Ijó eré ìdárayá is a form of exercise.
Kéèyàn jó mùkúlùmùkẹ́.
Exercise ni. Ẹ tí ijó bá wọra dáadáa, ẹ rí i pé òwúrọ̀ bẹ̀rẹ̀ sí
Ẹ o. Bẹ́ẹ̀ ni, olúwa rẹ̀ ó làágùn.
Eré ìdárayá ni.
Ẹ ṣe, dókítà wa. Àwọn nǹkan wọ̀nyí ló lè ran ọkàn lọ́wọ́. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ògidì ọ̀rọ̀ ńlá ti gbọ́ lónìí o. Àwọn àrùn tí ń yọ ọkàn lẹ́nu náà ní dókítà wa tó ti bá wa pẹ̀kẹ́lù látẹ̀ nǹkan. Ẹ sì wo àwọn àlàyé wọn ti fẹ̀ lọ́tún tí wọ́n fẹ̀ lọ́sì. Bá a bá ń pa àwọn nǹkan wọ̀nyí mọ́ sọ́kàn àyà wa, yóò ṣe wá láǹfààní, àgọ́ ara wa yóò sì wà lálàáfíà, ayé wa yóò tòrò bí omi àjífòrò ọ̀pọ̀n. Ojú òní tiẹ̀ nìkọ̀ọ̀kan wa. Kí ni ìbéèrè ti yín o tẹ́ fẹ́ bi dókítà? Ẹ má pè mí mọ́, ẹ máa fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí nọ́mbà tí ẹ̀ ń wò lójú ìwòran yìí. Àjọṣepọ̀ tí ń bẹ láàrin wò ní bàjẹ́. Dókítà wa, àwọn àtẹ̀jíṣẹ́ tí ó wọlé sọ́dọ̀ wa ń bí, àwọn tó lóko nìwọ̀n kà, torí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ ló wọlé, ṣùgbọ́n àwọn tí ò lóko ẹlòmíì báwo lè agbọ́ Yorùbá, Yorùbá la jọ ń sọ síra wa yìí. Láti fi orúkọ wa àti ìlú tá a wà sí àtẹ̀jíṣẹ́ wa tó lera ni kí sì kan tó lè àtẹ̀jíṣẹ́ tó bá ti tẹ̀ jẹ́ kó kọ̀ rẹ̀ wà àti ìlú gan-an tó wà tó ti fi àtẹ̀jíṣẹ́ ìsọwọ́. As simple as that, bí àwọn onígẹ̀ẹ́sì bí wọ́n ti máa ń wí. Àwọn tó ní orúkọ nìkan nìkan kà lónìí. Bẹ́ẹ̀ ni ẹ̀yin àtẹ̀jíṣẹ́ tó wọlé tẹ́ ẹ̀ ló kọ, mi ò ní kà yín o. Ṣùgbọ́n àwọn tó lóko, ó túmọ̀ sí pé gbogbo ohun tí à ń ṣe ń bì, àjọ ń ṣe é ni, ìtumọ̀ rẹ̀ nu. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́ tẹ́ ẹ̀ fowó yín àti ìlú tẹ́ ẹ wà sí, ó túmọ̀ sí pé n tẹ́ ń ṣe bẹ́ẹ̀ wọn kàn mí, ìtumọ̀ rẹ̀ nu.
Ó sì kàn yín o, ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ ọ̀hún kí gbogbo nǹkan kó lè dáa, kó lè tòrò mí ní jọjọ. Dókítà wa, mo rí àtẹ̀jíṣẹ́ kan gbà látọ̀dọ̀ Alhaji Rasheed láti ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Wọ́n ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ sínú àtẹ̀jíṣẹ́ ọ̀hún, ṣùgbọ́n ìbéèrè wa ni pé ó ní tí àwọn bá sùn, táwọn bá jí látọjú oorun, wípé ọmọ ń kíyèsí pé ọwọ́ àwọn, àtẹ́lẹ̀ ọwọ́ àwọn báyìí, àtẹsẹ̀, pé ó máa ń dry, pé yóò gbẹ. Ó ní wọ́n sì ti gbìyànjú, àwọn ti lọ sílé ìwòsàn lọ láti lọ́ọ́ sọ fún dókítà, àwọn ti lo oògùn òun lónírúurú. Ó ní òun ò ráyè padà o, pé òun á fẹ́ kẹ́ ẹ dá àwọn lẹ́kọ̀ọ́ pé kí ni táwọn lè ṣe tó lè jẹ́ gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ.
Aláàjì, tí mo ṣe ń ka bí bẹ́ẹ̀ ṣe ń ka
àtẹ̀jíṣẹ́ ọ̀hún.
Àtẹ̀jíṣẹ́ yẹn, wọ́n á wọ ọwọ́ mi. Ṣé ọwọ́ máa ń tutù ni àbẹ́sẹ̀ máa ń tutù?
Wọ́n ní ọwọ́ òun kàn gbẹ, táwọn bá jẹ́ wọn rí pé yóò gbẹ.
Kò sígbà tí omi ń wà ní ọwọ́. Ó dá mi lójú tó bá lọ ilé ìwòsàn tí dókítà wà, nǹkan tí wọ́n á sọ fún wọn ni pé kí wọ́n fọkàn balẹ̀, kò sí nǹkan tó ṣe wọ́n.
Ẹ o.
Bẹ́ẹ̀ni.
Ntí dókítà sọ fún wọn ni pé kí wọ́n fi ọkàn balẹ̀, pé kò níṣòro.
Bẹ́ẹ̀ni, nǹkan tí màá dẹ̀ tún sọ fún wọn nìyẹn. Ṣùgbọ́n ẹ lè bóyá lẹ́yìn ètò, a lè, èmi àtàwọn lè jọjọ
Ẹ o. sọ̀rọ̀.
So that ọkàn wọn á balẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ẹ ṣe, ojú òní tì yín. Kódà gan mo lè fi nọ́mbà yín ṣọwọ́ sí wọn kí wọ́n pè yín kán bá yín sọ̀rọ̀.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ ṣé. Alhaji Rasheed láti ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, dókítà ó ti dáhùn ìbéèrè yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Mo tún rí àtẹ̀jíṣẹ́ mi gbà látọ̀dọ̀ Àfọlábí, ìpínlẹ̀ Benue ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ìsọwọ́. Ó ní kí ló máa ń fà á tí èèyàn máa ń sùn lajú sílẹ̀, tí èèyàn tí ó sì sùn lọ́bọ̀nàkun, tí ó sì yájú lẹ̀ láì ṣẹkùn? Ó ní kí ló máa ń fà á, pé kí lèèyàn sì lè lò téèyàn ò ní máa lajú lẹ̀ mọ́ tó bá sùn?
Kò ń ṣàìsàn. Ó kàn rí bí form oorun kan ni. Bó yajú sílẹ̀, wọ́n kọwọ́ sí, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò Ó ti sùn lọ.
Ó ti sùn lọ.
Kì í ṣàìsàn tó kò sí oògùn.
Oògùn láti máa dijú sùn.
Kò sí. Àwọn tó ń dijú sùn, kì í ṣe pé wọ́n lo oògùn àti dijú sùn. Àwọn tó lajú tí wọ́n ti sùn náà, kì í ṣe pé wọ́n dijú, kì í ṣe pé wọ́n lo oògùn àti lajú sùn náà.
Kì í ṣe pé wọ́n lo oògùn kan tó dijú.
So bí oorun yẹn ṣe rí ni.
Ẹ̀dà.
Kì í dẹ̀ ṣàìsàn.
Ẹ̀dà, ọ̀gbẹ́ni Afọlábí láti ìpínlẹ̀ Benue, dókítà ní ẹ̀ láìsàn o, ó ní kì í ṣàìsàn o kéèyàn ó lajú lẹ̀ ńgbà tó bá ń sùn lọ́wọ́. Ẹ̀sìn ojú òní tì yín. Ẹlòmíràn tó fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ ní ẹ̀ka lẹ́sà, ó ní ẹ jọ̀wọ́, tí ènìyàn bá ń ṣe ìgbọ̀nsẹ̀ tí ẹ̀jẹ̀ tó ń jáde, ìdí wá ń ta ènìyàn, ẹ jọ̀wọ́, kí ni èèyàn lè ṣe? Olú láti ìlú Òṣogbo.
Tí èèyàn bá ń ṣe ìgbọ̀nsẹ̀
Tẹ́jẹ̀ ń jáde tí ìdí sì tún ta ń tọ̀hún.
Ó lè túmọ̀ sí pé ìgbọ̀nsẹ̀ yẹn le tó ti dá egbò sí ọ̀nà tó ń gbà. So ó máa máa tàyàn. Ó tún lè fà á náà, tégbò bá wà, ẹ̀jẹ̀ máa jáde. Ìgbà míì tídìí bá yọ, tá a mọ̀ sí hemorrhoid, ẹ̀jẹ̀ á jáde.
Ẹ o. Ẹ o.
Tí ìgbọ̀nsẹ̀ tó bá nípọn àti ẹ̀jẹ̀, ó lè túmọ̀ sí pé kòkòrò kan ló fà á ní
Nínú àgọ́ ara.
Ní inú ìfun.
Nínú ìfun.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Olú láti ìlú Òṣogbo, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan máa tún fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ dókítà wa, ṣùgbọ́n Gẹ̀ẹ́sì ń lè kọ àtẹ̀jíṣẹ́ rẹ̀. Ó ní, "What is the cause of being scared easily?" Bí èèyàn bá tètè máa ń bẹ̀rù, ó ní kí ló ń fà á? Flora láti ìlú Oǹdó.
Tí wọ́n bá ní wọ́n ń bẹ̀rù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pé àyà ń já ni, òun láti sọ̀rọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀, tọkàn dédé Torí ìgbà naturally, ìgbà tá a bá rí nǹkan ẹ̀rù ló yẹ kí ọkàn máa lù
tí mo lù kì kì. Ẹ o. Bẹ́ẹ̀ ni.
So àti sọ, ó lè jẹ́ atọ́nà pé ìfúnpá gíga ń ṣe onítọ̀hún. Ó dẹ̀ tún lè jẹ́ atọ́nà Pé àìsàn míì wà ní ọkàn, onítọ̀hún ní láti rí dókítà nígbà míì. Ó dẹ̀ lè má ṣe, ó kàn fẹ́ wáyé ni. Tá a bá wá ṣe gbogbo àyẹ̀wò, tá a bá rí i pé kò sí nǹkan kan, ó lóògùn tá a kàn kọ fún onítọ̀hún, á dẹ̀ rí i pé ó padà bọ̀ sípò, kò tẹ̀ ní ṣe mọ́.
Flora láti ìlú Ondo, dókítà ó ti dáhùn ìbéèrè rẹ o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ó dáa, ẹ má bínú, torí ká lè lọ sí abala tó kù lórí ètò yìí, ẹ jẹ́ a fi ìbéèrè tó kù sí ọjọ́ mi ọjọ́ rẹ. Ẹ̀yin tó kù tí ìbéèrè yín wọlé báyìí, gbogbo rẹ̀ mò ń rí, torí àkókò wa, dókítà ó dáhùn gbogbo ìbéèrè wọn. Ẹ̀yin ẹ̀yin tẹ́ kàn ṣe ni wípé tó bá ti di àkókò bí èyí nírú ọjọ́ tí ẹ̀ ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ níkànnì Kaftan Television Yorùbá, ẹ yí tẹlifíṣàn yín èyí síbẹ̀, kẹ́lẹ́ láǹfààní àti gbọ́ àwọn èsì sí àwọn ìbéèrè yín látọ̀dọ̀ dókítà. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa o, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wo ní bàjẹ́. Ká máa ṣẹ́ omi mu lábala tá a wà yìí kọjá lọ sí àwọn abala tó kù lórí ètò yìí. Dókítà wa, ẹ mà kó látẹ̀ nǹkan o, ẹ ṣe púpọ̀, ojú òní tì yín o.
Àmín.
A máa rí yín bá o.
Àmín.
Bí ẹ ti ń lọ, bí ẹ ti ń bọ̀, Ọlọ́run máa pa àlọ́ àti àbọ̀ yín mọ́ o.
Àmín.
Ẹ sì ní bọ́ sọ́wọ́ àwọn ajínigbé gba ransom lọ́wọ́ ẹni o.
Àmín.
Ẹ ṣe, ojú òní tì yín. Ẹ̀yin èèyàn ìlú, ẹ jẹ́ ká kọjá lọ sí abala tó kàn lórí ètò Ayétòrò yìí. Ẹ má yí kò ń bẹ̀, mò ń bọ̀ o.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.